Aláròye máa wí o.
Ọmọ orílẹ̀-èdè India yìí rugi oyin, ẹ̀wọ̀n ọdún gbọọrọ ni adájọ́ jù ú sí lẹ́kọ̀ọ́. Iwájú onídàájọ́ I.O. Ìjẹ̀lú tilé-ẹjọ́ májísrèètì kan tó wà níkẹjà nípínlẹ̀ Èkó ní àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè wa, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìpínlẹ̀ Èkó fojú ọmọ orílẹ̀‐èdè India kan, Chandra Singh, bá. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu àwọn aráàlú ní jìbìtì òbítíbitì owó ńlá lọ́dún 2021. Aláròye gbọ́ pé láàrin ọdún 2021 ni wọ́n fọwọ́ òfin mú un pé ó lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní jìbìtì òbítíbitì owó ọ̀hún. Nígbà tó máa fi di ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2022 ní àjọ EFCC kọ́kọ́ fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ ọ̀hún, tí wọ́n sì ka ẹ̀sùn ìwà ọ̀daràn sí lẹ́sẹ̀ rẹpẹtẹ. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu àwọn èèyàn ní jìbìtì owó. Lẹ́yìn tí lọ́ọ̀yà àjọ EFCC ka àwọn ẹ̀sùn ọ̀hún sí lẹ́sẹ̀ tán ni adájọ́ bá sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kejì ọdún yìí. Lásìkò tí ìgbẹ́jọ́ ọ̀hún ń lọ lọ́wọ́, lọ́ọ̀yà àjọ EFCC fẹ̀sùn mẹ́ta kàn án níwájú adájọ́ náà, tó sì ní pé ìjìyà ńlá ló wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn gbogbo atótónu nínú ìdájọ́ ẹ̀, adájọ́ ju afurasí ọ̀daràn náà sí ẹ̀wọ̀n ọdún 10 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún nílùú Èkó ń bí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.